A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń fún yín ní àwọn ìròyìn lólókọ̀ ọ̀jọ̀kan, gbogbo ohun tó bá ń lọ láwùjọ, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ káàbọ̀, àsìkò àlàjá oṣù tuntun. Èmi gbàládùra wípé oṣù tuntun tí a mú yìí, oṣù ayọ̀, oṣù ìbùkún, àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà ni yóò jẹ́ fún olùkọ̀ọ̀kan wa láṣẹ Elédùmarè. Kí ló ohun tí a mú wá fún wa lónìí? Kí ló ohun tá a tún fẹ́ ká mọ̀? Kí ló ohun tá a tún fẹ́ kẹ́ ẹ gbọ́ nípa ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ wípé nígbà wo, nígbà wo, nígbà wo ni yóò jẹ́? Wọ́n ní nígbà wo ni àwọn màmá wa àtàwọn bàbá wa àtàwọn tó ń darí wa, nígbà wo náà fẹ́ declare Yorùbá Nation? Ẹ ṣe mọ̀ pé wọ́n ti ń sọ fún wa wípé ọdún yìí náà ni, kò ní dọdún tó ń bọ̀. Wọ́n sọ, wọ́n ní ọjọ́ ni ká máa kà, ọ̀sẹ̀ ni ká máa kà, pé kò ní póṣù mọ́. Lóòótọ́, ó lè máa ṣe bẹ́ẹ̀ ni pé ọjọ́ ti ń gorí ọjọ́, ọ̀sẹ̀ sì fẹ́ máa gorí ọ̀sẹ̀, ṣùgbọ́n èmi fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ wípé oòrùn tó wà lókè yìí ńkọ́, ó sì tó taṣọ ságbẹ. Pẹ̀lú sùúrù, ohun gbogbo ní ṣíṣe lọ́dọ̀ Elédùmarè. Ṣùgbọ́n kó tó di pé wọ́n máa ṣe announcement nípa ọ̀rọ̀ mega rally wa àti nípa declaration, mo fẹ́ bi yín pé báwo lẹ̀yin ṣe múra sílẹ̀? Irú ìmúra wo lẹ̀ ń mú sílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Ọ̀pọ̀lọpọ̀ ń pariwo pé ẹ declare, ẹ declare, ẹ declare, ìgbà wo la fẹ́ ṣe rally, ìgbà wo la fẹ́ ṣe gbá, ìgbà wo la fẹ́ ṣàwo? Ṣùgbọ́n tó bá béèrè lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ wípé ṣó o ti irú ìmúra wo ló ti mú sílẹ̀, ó lè má lè rí nǹkan kan sọ. Torí ìdí èyí kọ́, èmi á bẹ̀ wá pé kí ẹ jẹ́ ká lọ máa pèsè ara wa sílẹ̀. Ẹ jẹ́ ká lọ máa múra sílẹ̀. Ìmúra ò kí ń pọ̀ jù. Nígbà míì tí yẹn bá ń ṣe nǹkan, tí nǹkan yẹn ò bá yá kíákíá, ohun kan yẹn fẹ́ kó o túbọ̀ múra sílẹ̀ de òun ni. Torí ìgbà tó bá máa ṣẹlẹ̀ tán, ohunkóhun ò ní bá ọ lójijì mọ́. Gbogbo wa náà la mọ àwọn tá à ń bá lò papọ̀ nínú location 9, àmọ̀rú ìjọba tó wà níbẹ̀ tá a torí ẹ̀ tá a sọ pé a fẹ́ kúrò níbẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ohun tá a fẹ́ ṣe yìí kò ń ṣohun yọ̀bọ́kẹ́, kò ń ṣohun yẹpẹrẹ. A ò sọ pé a fẹ́ gba àdúgbò kan kúrò lára Nàìjíríà, a ò sọ pé a fẹ́ gba local government kan tàbí state kan péré kúrò nínú Nàìjíríà. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò sí bá a ṣe máa la fẹ́ ṣe irú tá a fẹ́ ṣe yìí táwọn náà ní jà pútúpútú. Ó yẹ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Nítorí èdí, èmi lérò pé ó yẹ ká lọ múra sílẹ̀ torí ohun tó lè ṣẹlẹ̀ tàbí ohun tí ò ní lè ṣẹlẹ̀ lẹ́yìn tó bá declare tán. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìmúrasílẹ̀, kí là ń sọ nípa ẹ̀? Ara ìmúrasílẹ̀ tó yẹ ká máa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá sọ pé wọ́n declare lénìí àbí wọ́n pè fún ìpè mega rally, tá a sì ti ráwọn àwọn ọmọ ogun tí wọ́n ti kó sínú igbó káàkiri ilẹ̀ Yorùbá, tá a bá ní wọ́n máa kó wọn jáde, tó wọ́n bá kó wọn jáde ńkọ́? Tá a bá tún ní wọ́n ní kó wọn jáde, tó bá tún wọn kó wọn jáde ńkọ́? Gbogbo ń báyìí ló yẹ kó máa jẹ́ èrò ọkàn fún ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́lọ́wọ́, ká sì torí ẹ̀ ká máa pèsè ara wa sílẹ̀. Oríṣiríṣi ọ̀nà nìyẹn ń gbà múra sílẹ̀, ṣùgbọ́n tip kan wà tí mo fẹ́ kẹ́ ẹ gbà mú. Ó ṣeé ṣe kí wàhálà fẹ́ ṣẹlẹ̀, ó sì ṣeé ṣe kí wàhálà má fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ bá mi gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tẹ́ bá ní oore ọ̀fẹ́ láti wo fídíò yìí, ẹ sì bá mi share káàkiri gbogbo èèyàn. Nínú ìmúrasílẹ̀ tẹ́ fẹ́ múra fún mega rally àbí fún declaration, mo máa play fídíò kan fún yín nínú fídíò yìí. Lẹ́yìn fídíò náà, ẹ ó wá lọ gbọ́ ohun tí màmá wa ṣẹ̀ṣẹ̀ fi síta, ẹ wá lọ gbọ́ ìròyìn ayọ̀ tí màmá wa tún mú wá fún wa, ẹ kẹ́ ẹ lè mọ ibi tí a dé àti àǹfààní tá a bẹ̀ sí ní máa rí, táwọn ọ̀dọ́ pàápàá tí wọ́n bẹ̀ sí ní máa rí lẹ́nu kòpẹ́kòpẹ́ yìí. Kódà kó tó di pa declare gan, àǹfààní ti bẹ̀rẹ̀ sí ní wà fáwọn ọmọ Yorùbá, pàápàá àwọn ọ̀dọ́. Ẹ wo, ẹ má jẹ́ kí n da yín lágara, ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí màmá ní fún wa. Ó yá, màmá Onítìrí, ẹ gbóhùn sókè.
Hello Yorùbá Nation, a fẹ́ ṣe àlàyé kìíní tí a ṣe fún yín yẹn, tí a sọ fún yín yẹn. A kò fi petrol sí orí èkìsà báyìí, a yẹ kí petrol mu èkìsà yẹn, a wá da petrol yẹn sínú go trọ́fì yẹn báyìí. Ó lè dé gẹ́gẹ́ bí àárín tàbí kó dé bí Kó fẹ́ kún tán sá. Á wá fi ìkísà yẹn sínú. Ìkísà yẹn á ti bọ̀ nínú báyìí. Á jẹ́ ká ìkísà yẹn wọ̀ dáadáa.
Yóò dé sálẹ̀.
Yóò dé sálẹ̀. Tí ìkísà yẹn bá dé sálẹ̀ dáadáa, ẹ̀rí á make sure pé ìkísà yẹn débi tí epo yẹn wà nínú dáadáa. Ẹ̀rí pé ìkísà yẹn ti débi epo yẹn nínú báwọn. Tó bá wù wá, a lè wá bí igi kan tá a fi di táwa rí dè rí, tàbí táwa rí dè rí kan báyìí, á kàn rọra fi lé báyìí ni.
Èyí ò dé pa.
Èyí ò dé. Tí wọ́n bá ti dé báyìí o, eléyìí epo ti wà lórí rẹ̀. Wọ́n á sa iná yẹn sí. Tí wọ́n bá sa iná yẹn sí báyìí, tí wọ́n bá ti dé, tí wọ́n bá ti fẹ́ dé báyìí, yọkàn lè mọ́ wọn pẹ̀lú kíní yẹn.
Tí wọ́n bá ti dẹ́gbẹ̀ẹ́
Tí wọ́n bá lẹ̀ báyìí, kódà ibi tó bá dé báyìí, ọṣẹ ni ìgò yẹn gan.
Tí wọ́n bá lẹ̀ máa rọkọ̀ gangan, ìmọ̀ bọkọ̀ jẹ́.
Tí wọ́n bá lẹ̀ máa rọkọ̀, yóò bọkọ̀ jẹ́. So
Ọkọ̀ gangan ìmọ̀ bọkọ̀ jẹ́. Tí wọ́n bá ti lẹ̀ máa rọkọ̀, tí wọ́n bá ti sáná sí i, Tí wọ́n bá lẹ̀ máa rọkọ̀ tàbí tí wọ́n bá lẹ̀ máa rí wọn gangan, ibi tó bá bá ẹni tó bá bá gangan.
Bẹ́ẹ̀ ni. Kódà. Gbèsè ni kó mọ́ṣíìnì ń bọ̀ tí wọ́n bá lẹ̀ máa rí àwọn mọ́ṣíìnì, wọ́n mọ̀ kọlu ra wọn lọ ni. Tó yẹ pé wọn èèyàn tó tí ìwájú ọmọlẹ́yọ kan tí yẹn jù tó pọ̀ gan 50, kódà tí yẹn bá lẹ̀, tí yẹn lẹ̀, tí yẹn lẹ̀ báyìí, wọ́n Gidigidi gan ni wọ́n fara pa.
Tó tóbi 15. Kódà gangan wọ́n fara pa gidi gan.
Gbogbo nǹkan oró tí wọ́n ń kó bọ̀ wọn, àwọn alápàdà ló pẹ̀lú ògùn Ọlọ́run táwọn lò fún wọn gan.
Wọ́n ṣerú rẹ̀ nínú ogun Russia àti Ukraine.
Ogun tí wọ́n ń jà ní ogun Russia Ogun Russia tí wọ́n ń jà lọ́wọ́ báyìí, wọ́n lò ń bẹ̀.
Àti Ukraine Wọ́n lò ń bẹ̀.
Ìlú tí ò lágbára tó Russia yẹn o, Ukraine, ń táwọn ń lò nìyẹn tí wọ́n fi ń ṣẹ́gun àwọn sọ́jà wọn díẹ̀díẹ̀, tí wọ́n fi ń stop wọn díẹ̀díẹ̀ o.
Ukraine.
Kí bá ṣe ṣàlàyé ẹ̀rọ kó ti yé yín báwọn. Ìgò tá a lò yẹn kéré bọ̀, ìgò trọ́fì yẹn o, epo yóò dé gẹ́gẹ́ bí délé bí báyìí. Kí sà wọ̀ nù dáadáa, kí sà bá ti wọ̀ dáadáa, kódà kí wọ́n wà ní dèrí, kí sà ti wà lóye ẹnu rẹ̀, kí sà yóò mú gbogbo ẹnu báyìí, kó kó ẹnu dédé yẹn lè mọ́ dé kọ́ wa báwọn.
Yóò dé pa.
Tí wọ́n bá ti wọ́n sáná sí báyìí, ẹsẹ̀kẹsẹ̀ yóò jù. Tó bá pẹ́ lọ́wọ́ yẹn, ó lè blow lọ́wọ́ yẹn gangan. Ẹsẹ̀kẹsẹ̀ tí yẹn bá jù báyìí.
Kì í pẹ́ lọ́wọ́ o.
Kì í pẹ́ lọ́wọ́ o.
Lọ́wọ́ o. Tẹ́ bá ti sáná ẹ tètè jù ni o, torí pé tó bá wà lọ́wọ́, ó lè blow.
Tẹ́ bá sáná sí, kẹ́ jù ní o. Ó lè blow lọ́wọ́ tiwa gan. Àmọ́ ibi tó bá ti blow báyìí, àwọn kan mọ̀ pé yes, àwọn pàdé nǹkan pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run kọ́ àmọ́ ṣe. Okay.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tẹ́ wà. Mo fi àsìkò yìí kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tá dúró nínú àánú àti ìgbàgbọ́ Ọlọ́run pé òmìnira Yorùbá ó máa wá sí ìmúṣẹ ní ọdún yìí 2023 ní àṣẹ ti Ọlọ́run. Bó ṣe dàbẹ́ ní pé ìwọ̀nba díẹ̀ ló kù kí ọdún yìí fi tán, àwa mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ. Ó máa wá sí ìmúṣẹ ní agbára ti Ọlọ́run. Mo wá fi àsìkò yìí kí gbogbo àwọn ọ̀dọ́ wa pátápátá, àwọn ọmọ ológo, àwọn tó jẹ́ pé ní àṣẹ ti Ọlọ́run tó fi dáyé àti ọ̀run, wọ́n máa rí ògo wọn lò. Níwọ̀nba ìgbà tí ò tíì sí ẹni tó lè fi ọwọ́ bo ògo wọn, tàbí tí òṣùpá àbí ti ìràwọ̀, wọn máa ní fọwọ́ bo ògo àwọn ọmọ wa. Gbogbo àwọn ọ̀dọ́ wa ló máa rí ògo wọn lò. Kò sí nǹkan náà láyé àti lọ́run tó máa dènà ògo wọn mọ́. Torí gbogbo ohun tó ń ṣe pé kí wọ́n má fi rí ògo yẹn lò, Ọlọ́run ti pa gbogbo ẹ̀ run. Òun ló ṣe jẹ́ pé òmìnira Yorùbá 2022 yìí dandan ni. Mo fi àsìkò yìí kí àwọn ọ̀dọ́ wa, inú mi dùn gan ní èní pé nǹkan tí ó wù mí, Ọlọ́run mú wá sí ìmúṣẹ. Òun náà ni pé bí a ṣe máa mọ iye àwọn ọ̀dọ́ wa tí wọ́n fẹ́ iṣẹ́, tí wọ́n ò níṣẹ́ tó ń fẹ́ ṣiṣẹ́, tàbí tí wọ́n ń ṣiṣẹ́ tó kéré, tó lower sí standard wọn, àbí sí qualification wọn, àbí sí desire wọn. So pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, àwọn ọ̀dọ́ náà ni wọ́n kóra wọn jọ pẹ̀lú ògo tọ́lọ́run fún wọn, ọgbọ́n, òye, ìmọ̀ tọ́lọ́run fún wọn. Wọ́n kóra wọn jọ, àwọn ni wọ́n ṣe website tí à ń pè ní www.iretiọdọyorùbá.org, iretiọdọyorùbá.org. Ẹ jọ̀ọ́, ẹ bá lọ sí website yẹn, ẹ rí gbogbo instruction bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ ṣe máa submit CV tẹ́ bá ní, bẹ́ẹ̀ ṣe máa submit application, Bẹ́ẹ̀ ṣe máa fi passport photograph yín sí gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe. Ó máa ṣe ìwúlò pàtàkì fún wa torí lára àwọn nǹkan tí a máa kọ́kọ́ mú ṣe gbàrà tí a bá ti bẹ̀rẹ̀, how do you say, interim, tí a bá ti bẹ̀rẹ̀ interim government, mo ti gbàgbé bó ṣe sọ fún mi, ẹ má bínú. Tí a bá ti bẹ̀rẹ̀, lára nǹkan tí a máa kọ́kọ́ ṣe nìyẹn. Torí tí a bá kọ́kọ́ dojúkọ ọ̀dọ̀ àwọn ọ̀dọ́, ó dáni lójú pé a fẹ́ kí ìgbéga wà fún orílẹ̀-èdè wa Yorùbá ni. Ìlú tó bá máa gbérí, tó bá máa ní ògo, àwọn ọ̀dọ́ ibẹ̀ ń láti rí ògo wọn lò. Dandan ni. Torí ká dẹ̀ ká rí pé àṣẹ Ọlọ́run, oore Ọlọ́run nínú ayé àwọn ọ̀dọ́ wa sì múṣẹ, à ń láti kọ́kọ́ sá eré yẹn. Ibi tí a ti ń sáré pé kí àwọn ọ̀dọ́ kan ríṣẹ́, kan rówó ná, kan rówó lò, kan rógo wọn lò, kí inú wọn dùn, káyọ̀ wọn kún nínú àlàáfíà, nínú àlàáfíà ara, àlàáfíà ẹ̀mí, inú ẹ̀mí gígùn, kí oore gbogbo máa jẹ́ tiwọn àti tàwa tàjóbi wọn náà. Òun ni pé ká make sure pé a tètè mú ọ̀rọ̀ wọn gbọ́, so ìlú náà á lè tètè gbéra. Gbogbo ọ̀nà tí ó máa dẹ̀ rọrùn fún wọn. Torí èmi gbàgbọ́ pé gbogbo ohun tí a bá fẹ́ ṣe ní orílẹ̀-èdè Yorùbá, ìrọ̀rùn ló ń láti jẹ́ main key wa tá a máa lò. Gbogbo ohun tí a bá fẹ́ ṣe, ká ṣáà ti kọ́kọ́ fi sọ́kàn pé, ah, ìgbésẹ̀ tá a fẹ́ gbé, báwo ló ṣe máa jẹ́ ìrọ̀rùn fún àwọn ọmọ Yorùbá, fún gbogbo àwọn ọmọ Yorùbá pátá. Gbogbo ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé pátá, ìrọ̀rùn, ìrọ̀rùn, ìrọ̀rùn. Báwo ló ṣe máa jẹ́ ìrọ̀rùn? Báwo ló ṣe máa jẹ́ ìdùnnú? Báwo ló ṣe máa jẹ́ ìrọ̀rùn? Báwo ló ṣe máa jẹ́ ìdùnnú? Tó bá jẹ́ ìdùnnú, tó bá jẹ́ ayọ̀, ìdùnnú, tó dẹ̀ jẹ́ ìrọ̀rùn, ó ti di dandan ká yin Ọlọ́run, ká máa fògo fọ́lọ́run gbogbo ìgbà. Torí náà ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ fill forms wọ̀nyẹn o ní website. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi kí àwọn ọ̀dọ́ wa, àwọn ọ̀dọ́ wa tó ń ṣiṣẹ́ pọ̀ gan o, tó ń gbìyànjú gan lórí ọ̀rọ̀ website yìí. Ṣé dẹ̀ mọ̀ pé àwọn website báyìí, ó máa ń tẹ̀síwájú, tẹ̀síwájú, continuous. Ó máa ń tẹ̀síwájú sí i. So iṣẹ́ ò ń dúró lórí ẹ̀, ọwọ́ ò ń kúrò lára ẹ̀. So ẹ jọ̀ọ́, mo dúpẹ́ gan ni o. Inú mi dùn gan ni pé àwọn ọ̀dọ́ wa wọ́n ṣe àṣeyọrí. Bó ṣe máa máa rí náà nìyẹn. Gbogbo àwọn ọ̀dọ́ á máa máa ṣàṣeyọrí. Èmi ní ìgbàgbọ́ nínú àwọn ọ̀dọ́ wa gan o. Torí mo mọ̀ pé, ah, ògo pọ̀, ògo pọ̀, ògo pọ̀, ògo pọ̀ nínú ayé wọn. Ògo pọ̀ nínú ayé àwọn ọ̀dọ́ wa o. Ah, ògo pọ̀ gidi ni. Mo dẹ̀ mọ̀ pé, ah, Ọlọ́run máa ṣe ìyanu. Ògo yẹn máa búyọ o. Ó máa búyọ tí gbogbo ayé máa rí ni. Gbogbo ọ̀nà tó dẹ̀ máa fi búyọ báyìí ní ìjọba, àgbo àwa ìjọba àtàwọn amójútó ìjọba náà máa make sure pé ó ṣe ṣe. Torí ìgbà tí Amẹ́ríkà jẹ́ kí ọ̀nà dá, ohun gbogbo dá, ó rọrùn ló fi di pé a lè ríru àwọn Bill Gates. Ọmọ ọdún mélòó ni tó ti rọ́nà gbà, tó ti rí ṣe? Ọmọ ọdún mélòó làwọn Google? Ọmọ ọdún mélòó ni Facebook? Káàkiri káàkiri bẹ́ẹ̀ ní ibẹ̀. Àwọn ọmọ iye tó jẹ́ pé ọmọ ọdún mélòó ni wọ́n, nítorí wọ́n rí ìrọ̀rùn, ọ̀nà ìrọ̀rùn gbà. Wọ́n rí ọ̀nà tó rọrùn gbà tó máa jẹ́ ayọ̀ fún wọn. Òun ni wọ́n ṣe rí gbogbo ọ̀nà yẹn ṣe. Ṣé ẹ lè sọ fún mi pé tírú wọn yẹn bá wà ní àpapọ̀ orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà, ṣé wọ́n lè gbérí láyé bó ṣe wà yìí? Ṣé wọ́n lè gbérí? Kán gbé Facebook àti gbogbo wọn wá sí Nàìjíríà yìí? Irọ́ àti irọ́ ni, wọn ò lè rọ́nà gbà láéláé. Tó bá tiẹ̀ máa rí nǹkan kan ṣe, kò ní sí ìrọ̀rùn níbẹ̀. Kò sí nǹkan kan tó ń jẹ́ ìrọ̀rùn níbi tí wọ́n ń pè ní àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí nǹkan náà. Mi ò rí nǹkan náà ni. Mi ò mọ ìdí tí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ń ṣe báyìí, ìnira ni. Ìnira burúkú ni, mi ò rírú ẹ̀ rí. Kò sí ìrọ̀rùn rí láyé. But orílẹ̀-èdè Yorùbá, ah, ìrọ̀rùn ni o. Pẹ̀lú àṣẹ ti Ọlọ́run, ìrọ̀rùn, ìrọ̀rùn la máa máa ṣe gbogbo nǹkan. Fógo Ọlọ́run, fún ìyìn Ọlọ́run ni, tó máa já sáyọ̀ ni. Ó máa já sọpẹ́ ní gbogbo ìgbà nínú ayé wa ni. Ẹ ṣé gan ni o. Mo fẹ́ fi àsìkò yìí kí mi ní dá orúkọ surname yín, but máa dárúkọ first name yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí Àwọn ọ̀dọ́ wa yìí tán ṣiṣẹ́ gidigidi, ẹ bá mi ṣàdúrà fún wọn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ káàkiri o lóríṣiríṣi. Tẹ́ bá mọ iye nǹkan táwọn ọ̀dọ́ wa ń ṣe behind the scene fún ìgbéga orílẹ̀-èdè Yorùbá tá a ti mọ̀ pé ó ti wá sí ìmúṣẹ. Wọ́n ń ṣiṣẹ́ o. Gbogbo ẹ ti níyànjú lágbára Ọlọ́run, Ọlọ́run ti mú wá sí ìmúṣẹ so that àá gbọ́, àá rí adúrú iṣẹ́ tán ti ṣe behind the scene. Èmi ní ìgbàgbọ́ nú wọn gan. Mo dẹ̀ mọ̀ pé ògo wọn ti búyọ. That's why tẹ́ pé inú mi máa ń dùn tí n bá ń bá wọn ṣe, tájọ́ ń ṣiṣẹ́ àbí tájọ́ ń gbàmọ̀ràn àbí tá ń sọ̀rọ̀. Inú mi máa ń dùn pẹ̀lú wọn torí mo mọ̀ pé àsìkò tí wọn náà ti dé, àsìkò tí wọ́n ti tó kí ayé kó rí ògo wọn, káyé gbọ́ ìròyìn ògo tọ́lọ́run ṣe inú ayé wọn, tó dẹ̀ máa jẹ́, ó máa jẹ́ ti ògo Ọlọ́run yẹn Ọlọ́run tó dẹ̀ máa wà pẹ̀lú wọn títí láé ni o, tó máa máa lọ láti ìrandíran pẹ̀lú àṣẹ ti Ọlọ́run ní agbára Ọlọ́run. Ọlọ́run máa ṣe tàwọn òbí wọn náà, torí Ọlọ́run tí ò kí ń fi ìkan gbà kan lọ́wọ́ ẹni ni, tí ò dẹ̀ kí ń fi ìkan dí kan lọ́wọ́, òun Ọlọ́run ọba ayérayé tá à ń sìn. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ bá mi kí Mr. Fẹ́mi tó wà ní USA, Mr. Bọ́lájí, Mrs. Fúnmi, wọ́n wà ní USA. Then ẹ bá mi kí ọmọ wa, youth wa, sister wa, Miss Dọ́lápọ̀, USA náà wà. Ọmọ ọdún 16, mo rò pé mo gba 16. Tẹ́ bá dẹ̀ rí nǹkan àgbàyanu, nǹkan ògo tí Ọlọ́run ti ní kí Miss Dọ́lápọ̀ kó ṣe. Gbogbo wọn ni o. Mo ṣe ń sọ fún yín sẹ́ pé Ọlọ́run fi mí ní ọkàn balẹ̀. Ọlọ́run dá mi lójú gan. Ah, mi ò sọ nǹkan mi o, but Ọlọ́run dá mi ní ojú gidigidi. Ah, mo ní ìdánilójú ni nínú Ọlọ́run tó dá ayé òun ọ̀run, wípé ògo àwọn ọmọ wa máa búyọ sẹ́ẹ̀. Ayé máa gbọ́ ni. Ayé máa gbọ́, gbogbo àgbáyé wọ́n máa gbọ́, wọ́n máa rí, wọ́n máa mọ̀ pé ògo Ọlọ́run ó búyọ nínú ayé àwọn ọmọ wa. Ẹ bá mi fi àsìkò inú, ẹ bá mi fi kí Miss Èyítèmi ní USA náà ni, Mr. Ọláọlá ní Sweden, Mr. Ọlánrewájú ní UK, Mr. Rotimi ní Germany, Mr. Biola ní UK. Ẹ bá mi kí gbogbo wọn, ẹ bá mi ṣàdúrà fún wọn, iṣẹ́ takuntakun tó ṣe ní gbogbo ìgbà lórí ọ̀rọ̀, kì í ṣe website nìkan o, lórí ọ̀rọ̀ ìlọsíwájú, gbogbo àwọn nǹkan tó máa da, tó máa da, gbogbo nǹkan rere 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 tó máa múnú àwọn òbí wọn dùn gan, tá máa wà very proud of them. Ah, inú mi dùn o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi gbàdúrà fún wọn. Ẹ máa bá mi gbàdúrà fún wọn àti gbogbo àwọn ọ̀dọ́ wa pátápátá. Ẹ bá mi gbàdúrà fún wọn. Àwọn ọ̀dọ́ wa náà tó jẹ́ pé wọ́n ṣe wọ́n ní ọ̀nà tọ́lọ́run ò dá wọn wá sáyé. Ẹ bá mi bẹ Ọlọ́run fún wọn. Ẹ bá mi bẹ Ọlọ́run torí mo ní ìgbàgbọ́ pé ògo wọn náà máa búyọ. Ọlọ́run máa ṣe ìràpadà nínú ayé wọn tó jẹ́ pé gbogbo nǹkan dáadáa dáadáa tọ́lọ́run ní kán wá ṣe lórí àlàyé wọ́n máa ṣe. Wọn ò ní ṣerú ẹgbẹ́ wọn, wọn ò dẹ̀ ní ṣerú ẹnikẹ́ni. Ògo Ọlọ́run máa búyọ nínú ayé wọn. Ẹ bá ń gbàdúrà fún gbogbo àwọn ọ̀dọ́ wa o. Gbogbo wọn pátá náà máa ṣoore níwájú wa. A ní mọ sàárè wọn, a ní gbọ́ ikú wọn, a ní fọwọ́ gbé wọn sìn ní àṣẹ ti Ọlọ́run. Àwọn náà wọ́n máa ṣe oríire, wọ́n á máa ṣe ohun tó dára tó dára níwájú wa báyìí. Wọ́n á máa kọ́lé mọ́lé, ralé mọ́lé, ralẹ̀ mọ́lẹ̀, dálé iṣẹ́. Ah, wọ́n máa máa ṣe ohun tó dára tó dára. Ìgbéyàwó ọmọ ológo, nǹkan tó dáa ni ó ti wáyé àwọn ọmọ wa láṣẹ ti Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ dìde. Ẹ dìde o. Ṣé rí gbogbo ohun tá à ń sọ yìí? Ọ̀nà tó máa fi wá sí ìmúṣẹ, tó dẹ̀ máa fi jẹ́ permanent títí ayérayé o, till the end of time, òun ni pé kí orílẹ̀-èdè Yorùbá dúró. Orílẹ̀-èdè Yorùbá ti wá di dandan báyìí. Kò sí wọ́n ní wọ́n pé mọ́. Ìgbà tá à ń sọ, wọ́n ń bú wa. Wọ́n ní tá a bá tó bẹ̀ ká declare in 2022. Gbogbo èèyàn ti wá rí sìn pé ó ti di dandan, kò ṣeré mọ́, kò sáwàdà mọ́. Ohun tá à ń sọ látijọ́ yìí, tá à ń pariwo tí wọn ò fẹ́ gbàgbọ́, òun re o. Wọ́n máa sọ táwọn kan bá máa sá ní ẹ, wọn ò tí ì ṣe ọ̀nà, ọ̀nà kan ló yẹ kán gbà, àwọn kan ní kán lọ bá ẹ, kinní kan ní kán ṣe. Àwọn ọ̀nà tá à ń gbà, Ọlọ́run ló fi lélẹ̀, a dẹ̀ ń gbà, a dẹ̀ ń ràánú gbà. Kò ń ṣe pé dandan pé ìlú kan ni ó ń láti wá declare wa, àbí ìlú kan ló máa mọ̀ wá pé ìlú yẹn. Ṣé ìlú táwọn kan sọ pé ẹ, àwọn ń dúró de àwọn ìlú yẹn kó wá declare àwọn ìlú yẹn ló máa wá ṣe, ìlú wo ló máa wá ṣe kí ni? Ẹ́? Ọ̀rọ̀ wọn ò kí ń yé mi. Ṣé báwọn ìlú náà náà kó kúrò ní Nàìjíríà yìí?
Àwọn ìlú tẹ́ fẹ́ kán wá declare yín, àwọn ìlú tẹ́ fẹ́ kán pè yín nílùú, àwọn náà ń kó kúrò. Ẹyẹ ilé tí wọn ò bónílé jẹ o. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ń lọ ní, wọ́n kúrò ní, àtorí àwọn èèyàn tí wọ́n ṣe pàtàkì sí wọn. Àwọn èèyàn tí wọ́n mú wọn ní importance tó pọ̀ gidi. Gbogbo ẹ̀mí àwọn èèyàn wọn ló ṣe pàtàkì sí wọn. Kò ń ṣe rírú àpapọ̀ orílẹ̀-èdè tẹ́ pé ẹ̀mí èèyàn ò jẹ́ nǹkan kan sí. Àwọn ti lọ. Àwọn làwọn sọ pé àwọn nìkan wá declare wa. Níbo? Ọlọ́run ti ṣe declaration fún wa. Ọlọ́run ló ṣe. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀, mo máa ń sọ ọ́. A béèrè àyè lọ́wọ́ ẹnikẹ́ni pé ẹ jọ̀ọ́, ẹ bu ilẹ̀ yìí fún wa, ẹ bu ẹ̀gbẹ́ fún wa, ẹ bu kinní kan fún wa. Kò sí yẹn ń bẹ̀ náà. Ọlọ́run ti dá wa lórílẹ̀-èdè láti ilẹ̀ wa ni. Àti ilẹ̀ wa la ti ń jẹ́ Yorùbá, Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá land. Àti ilẹ̀ pẹ̀pẹ̀ wa ni àtàtètè kọ́ṣe ni. The only thing tá à ń ṣe ni pé Ọlọ́run gbé wá sí ìrántí wa padà, ó ṣí wa níyè, ó mú wa kúrò lóko ẹrú, ó fi wá sínú mọ́lẹ̀, ó fún wa ní freedom, ká dẹ̀ padà sílé, ó tàn. Ìyẹn ò ní wàhálà nù. Ẹ̀tọ́ wa dẹ̀ ní. Indigenous people ni wá. We have right to self-determination. Àwọn tí ò tiẹ̀ ní right, ṣé báwọn náà ní àwọn fẹ́ gba odindi ìlú yìí? Ṣe rí o, ẹ jọ, àwọn tán náà fẹ́ gba ìlú, taná kọ petition sí? Taná ní kó wá ṣe referendum fáwọn? UN, lẹ́tà mélòó náà kọ sí UN àbí kọ sẹ́ni ìlú lágbàáyé yìí? Bó ṣe wọn náà ṣe náà, tí ó bá dẹ̀ ń ṣe pé àná náà fi pé àwọn lè get away with it. Àwọn tí wọn ò lẹ́tọ̀ọ́ sí nǹkan nìyẹn. So kí ló dé tí àwa táwa lẹ́tọ̀ọ́ sí nǹkan máa máa ṣe iyèméjì, àbí tá máa máa gbé hurdle sí ọ̀nà fúnra wa, tá máa máa build mountains, tá máa máa build hills fúnra wa? Kí ló dé? Táwọn bá fẹ́ ṣe gbàì, wọ́n ṣe nìyẹn. Ta ló fẹ́ mú àwọn sí? Ta ni ó fẹ́ mú àwọn sí? Tán bá ṣe wọ́n ṣe ni, wọn ò rẹ́nikẹ́ni iṣẹ́, wọn ò dẹ̀ ní pé anybody. Àwọn fẹ́ ṣe ṣàríà, ta ló bá wọn dá sí? Wọ́n ṣe náà, ṣe bó ṣì stand. Wọ́n gbà wọn lẹ̀, wọ́n fi flag wọn sí. Ta ló mú wọn sí? Tán dẹ̀ kì í ṣe ọmọ àpapọ̀ orílẹ̀-èdè tá à ń pè Nàìjíríà. Ṣáwa ta wá jẹ́ ẹ̀ tó jẹ́ ẹ̀tọ́ wa tọ́lọ́run dìídì dá wa sí orílẹ̀-èdè wa la wá sọ pé àníyèméjì, àbá máa máa fúnra wa ní ẹ̀, ó dìgbà tá a bá ṣe léyìí, ẹ̀ tá a bá ṣe léyìí, a lè pera lórílẹ̀-èdè. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́run ti dá lórílẹ̀-èdè náà. Ọlọ́run ti dá lórílẹ̀-èdè. Wàhálà ṣe dé. Gbogbo tá à ń ṣe, ìgbésẹ̀ tá à ń gbé fógo Ọlọ́run ni. Ọlọ́run ló fi ọ̀nà yẹn ló fi ń mọ̀ wá. Ó dẹ̀ nídìí, a dẹ̀ mọ ìdí Ọlọ́run fi ń yé wa. Bọ̀ kò ń ṣe pé condition ó wà lórí condition. No, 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 no. Nǹkan tó Ọlọ́run ti ṣe lóore fún wa ni. A ní condition láti di orílẹ̀-èdè o. Kò sí condition náà. Condition kí ni? Tọ́lọ́run ti dá ní orílẹ̀-èdè tá a ti ń bẹ bẹ́ẹ̀ láti ìrandíran wa, láti àtètèkọ́ṣe wa. Ah, Ọlọ́run kò ṣàánú fún wa. I need any condition o. It's unconditional, torí indigenous people ni wa. A dẹ̀ ní right to self-determination. Àwọn tó ní right to self-determination wọ́n pọ̀. Bọ̀ṣẹ́ wá rí pé àti ẹ̀tún wá jẹ́ indigenous people yẹn, ah, ìyẹn ó ga jù, ó yá gidi, automatic ni. Kò tiẹ̀ kò fẹsẹ̀ yẹ̀ rárá, ó dúró gidigba ni lórí àpáta ayérayé. So kí ló dé táwọn kan wá máa sọ pé ah, kò tí ì tó àsìkò, tí ì tó, wọn ò tí ì ṣe lè, wọn ò tí ì ṣe yẹn, wọn ò tí ì ṣe kíni? Ṣáwọn tó fẹ́ gba ilẹ̀ ń sìn, ṣé wọ́n ti ṣe nǹkan kan? Ṣé wọ́n ti kọ lẹ́tà sí yín àbọ̀n ti pè yín? Àwọn tó ń sọ pé wọn ò tí ì ṣe nǹkan. Ẹni tí ò bá yé òye o, ẹni tí ò bá gbọ́ kò gbọ́. Yorùbá Nation máa dó ní 2022 yìí o, ní àìpẹ́ yìí ní pàápàá, ní àìpẹ́ rárá rárá. So ẹ jẹ́ ká dìde. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ dìde. Ẹ jẹ́ kẹ́sẹ̀ yín kó dó lórí àpáta ayérayé. Ẹ dìde pẹ̀lú ọkàn kan, pẹ̀lú ìgbàgbọ́ kan, aburú kan ò ní ṣe yín o, láṣẹ ti Ọlọ́run. Ẹ dẹ̀ wá ní ṣiṣẹ́ tán kán wá gbàgbé yín pé ẹ lọ kán wá máa máa fọ̀nà yín. Kò sí nǹkan tó jọ o. Ẹ̀yin tẹ́ bá lè rí ọgbọ́n, tẹ́ ní òye, tẹ́ ní ìmọ̀ tí Ọlọ́run fún yín, tẹ́ ní agbára òkun, strength, tẹ́ ní strength láti ṣe é pé kí òmìnira ẹ̀ kó wá sí ìmúṣẹ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ó ti dandan kọ́gbọ́n yẹn náà kó wúlò fún yín láti ṣe ìjọba, láti ṣe àmójútó aṣojú ìjọba, sorry, láti ṣe aṣojú ìjọba. Àsìkò ti tó o. Kì í ṣe pé wọ́n máa lò yín, wọ́n máa ja yín dànù síbì kan. Kò sí nǹkan tó jọ. Àbí wọ́n máa ṣe policies, wọ́n máa ṣe òfin, wọ́n máa ṣe oríṣiríṣi tó ò ní favour yín. It's not gonna happen láíláí. Àsìkò ti tó. So gbogbo ẹ̀ náà ní kẹ́ mójútó.
Mo ti máa ń sọ gbogbo ìgbà pẹ̀lú àṣẹ tí Ọlọ́run, tá a bá máa ṣe Yorùbá Sovereign Conference, tó yẹ pé ibẹ̀ ni àpapọ̀ gbogbo wa la máa ti lọ kọ constitution tá a máa lò for Yorùbá by Yorùbá. Ó ti di dandan kẹ́ ẹ pọ̀ ń bẹ̀, kẹ́ ẹ lè mójútó, kẹ́ ẹ mọ̀ pé yes, nǹkan tẹ́ ẹ fẹ́ òun ló ní ó máa bọ́ sí. Nǹkan tọ́lọ́run fẹ́ fún yín, nǹkan tọ́lọ́run táwa náà fẹ́ fún yín, òun náà ló máa bọ́ sí, tó dẹ̀ máa rọrùn fún gbogbo everybody, torí definitely ọ̀dọ́ ní lẹ́ni tó bá dọ̀la yìí náà máa dàgbà. So gbogbo nǹkan tó bá máa ṣe fún benefit everybody ni, tá a dẹ̀ ní jẹ́ kí anybody wà left behind. Ẹ jọ̀ọ́, ẹ dìde. Ọlọ́run máa wà pẹ̀lú yín, ojú òní tì yín. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ẹ jọ̀ọ́, àwọn tún bẹ̀ ẹ̀bẹ̀ lẹ́ẹ̀kan sí ni, gbogbo àwọn ọ̀dọ́ wa pátápátá tí wọn ò níṣẹ́ àbí tí iṣẹ́ wọn ò kò ṣe tó, ẹ jọ̀ọ́, ẹ bá a lọ sórí website yẹn, ìrètí ọ̀dọ́ yorùbá.org. Ẹ bá a lọ síbẹ̀. Then ibì kan náà wà ń bẹ̀ fún àwọn physically challenged, tó yẹ pé àwọn náà wọ́n máa fill forms níbẹ̀. Tí wọ́n bá fill forms yẹn náà, wọ́n á dẹ̀ tún sọ irú challenges tán ní. Ìyẹn máa tún help wa láti lè make sure pé àmójútó gbogbo wọn pátápátá, gbogbo nǹkan tó wọ́n ṣe lórí ilẹ̀ alàyè wọ́n rí ṣe. Ọlọ́run bá tó ní ẹ̀mí, tó ń dá ẹ̀mí sí, tó ń mójútó ẹ̀mí, òun ló dá wọn sí náà. Òun dẹ̀ ló ní bọ́n ṣe wà yẹn, nǹkan tóun ní kán wá ṣe lórí ilẹ̀ alàyè wọ́n máa rí ṣe. So why tó ẹ jẹ́ pé ìlú máa máa dènà wọn, tí ìlú máa máa ní wọn lára? Kò ní sí ìnira ní ilẹ̀ Yorùbá o, orílẹ̀-èdè Yorùbá láíláí. Àní ìrọ̀rùn gbogbo nǹkan náà, mi lè imagine nǹkan náà ó máa ṣáà ní code yẹn máa wà ń bẹ̀, ìrọ̀rùn ló máa jẹ́ láṣẹ tí Ọlọ́run tó dáyé òun ọ̀run. So gbogbo ọ̀nà tá a máa fi jẹ́ kí ìrọ̀rùn wà ní ayé gbogbo ọmọ Yorùbá lápapọ̀, òun ni gbogbo ìgbésẹ̀ tá a máa máa gbé pẹ̀lú àṣẹ tí Ọlọ́run. Ọlọ́run kó dẹ̀ tì wá lẹ́yìn, kó ràn wá lọ́wọ́. Ojú òní tì wá o. Orílẹ̀-èdè Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ẹ dìde o, ẹ dìde, ẹ dìde. Ní tó wà níwájú kò dáa. Mo máa ń sọ many many times. Ṣe ti ń rí sìn díẹ̀díẹ̀ lẹ ti ń rí o. Ṣe rí Chinese tó ń fi èdè ẹ̀ tó fi ń kọ sign ní free zone? Ṣe rí nǹkan tó ń ṣe? Ṣé Yorùbá lè lọ sí China kó lọ máa fi Yorùbá kọ signage? Ẹ́ n tó ń bọ̀, Ọlọ́run tiẹ̀ níjẹ́. Yorùbá ti dúró ná. Ṣé bóun là ń rí? Wọ́n fẹ́ gba bí wọ́n fẹ́ gbà ń gbá bó. Kì í ṣe ilẹ̀ Yorùbá o, mi ò sọ bòmí o, bọ̀ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá máa defend the territorial integrity Yorùbá land gbàláṣẹ ti Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run o. Nínú ayé tá a wà yìí, ní age yìí, ní time yìí, ní period yìí, àwọn kan dẹ̀ tún ṣì ń believe pé àwọn lè invade ilẹ̀ onílẹ̀ káwọn gbà á. Ó mà ṣe o. Ọlọ́run ti ṣèyanu. Gbogbo ogun kógun tí wọ́n ń gbé tira wọn, gbogbo ẹ̀ lọ́lọ́run ti ṣẹ́. Gbogbo security warfare, economic warfare, territorial warfare, Ọlọ́run ti ṣẹ́gun gbogbo ẹ̀. Àwọn ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde o, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ dìde. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á wà pẹ̀lú àdúró tì yín, ojú òní tì yín o. Ògo yín máa búyọ o, ẹ máa rógo yín lò. Gbogbo nǹkan kí nǹkan níbikíbi ní àgbáyé yìí, in fact, in heaven, on earth, underneath the earth, ní tó lè lóun wá gẹ́gẹ́ bí ìdènà àbí òun dúró gẹ́gẹ́ bí ajógo ológo, yíkádàrà oníkádàrà padà, lòràwọ̀ oníràwọ̀, lògbà onígbà nínú ayé yín, àgbogbo wọn ti parun o. Pẹ̀lú àṣẹ tọ́lọ́run fi sọ̀rọ̀ tó fi dáyé òun ọ̀run, gbogbo wọn parun pátápátá. Gbogbo ibi tóun kan lè fi ògo yín sí tí àì ti rí lò, àgbogbo ẹ ti jóná, torí ògo yín ti jáde, ògo yín ti búyọ. Ọlọ́run ọba àjíǹde ó ti jí ògo yín dìde, ògo yín ti jáde, ó ti búyọ, ó ti búyọ, ẹ ti rí ògo yín lò fún orílẹ̀-èdè Yorùbá, fún káàkiri àgbáyé, káyé máa mọ̀ pé yes, ọmọ ológo ni yín. Torí káàkiri àgbáyé náà lo Facebook náà, káàkiri àgbáyé náà lo Google náà, lo gbogbo àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe tí tó tún máa dájú tí wọ́n lọ pẹ̀lú àṣẹ tí Ọlọ́run. Torí ẹ̀yin máa fi tí ń yan Ọlọ́run, ẹ̀ máa fi yín tí ń fògo fọ́lọ́run títí ayérayé ni. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Inú yín máa dùn, ayọ̀ yín máa kún kalẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.